Àwọn nǹkan kan wà tí ṣẹ̀ríà gbé kalẹ̀ fún wa. Ẹ mójútó àwọn nǹkan wọ̀nyí fún ìlera ara yín. Bákan náà, ẹ mójútó àwọn nǹkan wọ̀nyí nígbà tí àárẹ̀ bá ń ṣe yín kẹ́ ẹ fi lè rí ìwòsàn. Àkọ́kọ́ nú ẹ̀, ó náà ní àdúà. Àdúà ṣe pàtàkì. Ànábì sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tó bá ka Ayatul Kursi, Allahu la ilaha illa huwa, tó kà délẹ̀ lálẹ́ nígbà ó fẹ́ sùn lẹ́yìn tó ti lálùwàlá, Ọlọ́run ó yan màláíkà tí ó máa sọ tí lè fi máa nì. Ọlọ́run ó yan màláíkà kan tí ó máa sọ tí lè fi máa ẹyọ kan náà ní yọ̀ọ̀rá kan. Inú súnà Anabi sallallahu alayhi wa sallam, tó bá fẹ́ sùn, Anabi àwa pọ̀ ọ̀pọ̀ báyìí, àwọn kakúlù Allahu ahad akadilẹ̀, Falak akadilẹ̀, Nas akadilẹ̀, àwa tuntun sọ́wọ́, àwa fi ọwọ́ náà a fi bọ́jú, a fi rárá, a fi rórí, a fi ra gbogbo ara rẹ̀. Yóò tó ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì, yóò kà kúlù Allahu ahad, Falak àti Nas, a tó tutọ́ sọ́wọ́ díẹ̀, a tó fi rárá, a tó ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta. Nínú àwọn ẹ̀kọ́ tí yẹn máa ń ṣe tí yẹn fẹ́ sùn nìyẹn. Ṣé gbogbo àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run máa fi dáàbò bò yẹn ni. Torí pé n ti ń ṣe ẹlòmíì nísìn, àlìjánu ní dààmú ẹlòmíì náà fi ń náàmú bọ́ inú òfin lákòjọ, inú gbogbo tí wọ́n fi ń ṣe wọn lábáyọrí. Àlìjánu ní dààmú ẹlòmíì, àwọn àlìjánu ń dààmú ọ̀pọ̀. Ara tí yẹn máa ṣe tí yẹn máa fi dẹ́kun irú nǹkan yìí tẹ́ fi dènà àwọn àlìjánu fi lé wọn jìnnà sí yìí nìyẹn. Èsì máa ń jẹ́ kí yẹn rọrùn sùn dáadáa.